Nígbà tí Paul lọ sí Éfésù láti lọ wàásù fún wọn, láti lọ wàásù fún wọn, àwọn tó bá ń bẹ̀ wọ́n tí ì dò nígbàgbọ́. Ṣùgbọ́n nígbà tó wàásù fún wọn, a sọ wípé a baptisi wọn. Ṣùgbọ́n àwọn tó ń sọ yẹn, àwọn tó yẹ pé a ti baptisi nípa omi tẹ́lẹ̀ ni.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Kò ń ṣe Ọlọ́run ló nílò ìrìbọmi, kò ń ṣe Ọlọ́run ló nílò ohun àmúyẹ yẹn láti rí i pé ó lè tẹ̀wọ́ gbà yàn. Téèyàn bá ti gbàgbọ́ pẹ̀lú ọkàn yẹn, Ọlọ́run ti tẹ́wọ́ gbà yàn. Ṣùgbọ́n ènìyàn, àwọn ènìyàn ni wọ́n nílò láti rí wa nípasẹ̀ ìrì tá à ń fi ìrìbọmi ṣe. Ìyẹn ni pé nípasẹ̀ ìrìbọmi, nǹkan tá à ń lo ìrìbọmi láti sọ fún àwọn ènìyàn, òun ni láti sọ fún àwọn èèyàn pé ní báyìí o, mo ti gba Kristi lólúwa àti olùgbàlà mi. A ó rí i pé àwọn ènìyàn tó yẹ pé àwọn èèyàn mọ̀, bóyá wọ́n jẹ́ bíi ìlú mọ̀ọ́ká, celebrity àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, táwọn èèyàn mọ̀ gidi gan nínú ayé, tí ẹnikẹ́ni nínú wọn tó bá sọ wípé ní báyìí, mo fẹ́ ṣe ìrìbọmi, mo fẹ́ ṣe baptism, tó wá ṣe ìrìbọmi yẹn, tó wá ṣe fídíò ẹ̀, tí wọ́n ṣe fọ́tò ẹ̀, tí wọ́n gbé sórí ayélujára tó ń trend káàkiri, kí ni nǹkan tá a rò lọ́kàn wa? Nǹkan tá a rò lọ́kàn wa ni pé ẹni yẹn, ajẹ́pẹ́ ẹni yẹn, Olúwa mà ṣe ń wo, ó ti gba Kristi sínú ayé ẹ̀. Lóòótọ́ lóòótọ́ ààrí ọkàn rẹ̀, ṣùgbọ́n nípa èrì ìgbésẹ̀ tó gbé yẹn, torí pé ẹni tó bá tẹ̀ di Kìrìsìtẹ́nì ló máa ń gbé ìgbésẹ̀ yẹn. Nípa ìgbésẹ̀ tó gbé yẹn, ó ti fi hàn wá wípé òun ti gba Kristi, nítorí pé ẹni tó gba Kristi ló ń gbé ìgbésẹ̀ yẹn. Nítorí náà baptísímù wà fún àwọn èèyàn láti rí. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé wọ́n ń ṣe baptísímù ní ìkọ̀kọ̀, tó jẹ́ wípé ojú táyé ni wọ́n ti máa ń ṣe baptísímù. Nígbà tí Jòhánù ń ṣe baptísímù, níbo ló ti ń ṣe? Odò Jọ́dánì, níbi tí gbogbo èèyàn máa ń wà, ibẹ̀ ló ti ń ṣe. Nígbà táwọn ọmọlẹ́yìn Kristi ń ṣe baptísímù, níbo ni wọ́n lò? Ibi táwọn èèyàn máa ń wà. Torí pé ẹlòmíì lè sọ pé ìyẹn ni pé kò tọ́ láti ṣe, torí èèyàn kan béèrè béèrè yẹn lọ́wọ́ mi lánàá, tó sọ wípé bóyá kò nǹkan tẹ̀ ń sọ yìí ó fi hàn pé kò tọ́ wípé kéèyàn àwọn tó máa ń ṣe bíi púùlù sínú ṣọ́ọ̀ṣì tó yẹ pé wọ́n wàá fi bẹ̀ ṣe baptism tí wọ́n rí àwọn èèyàn bọ̀bẹ̀, wípé a jẹ́ pé kò tọ́ ni, a jẹ́ pé a gbọ́dọ̀ lọ odò nìyẹn. Ò sí nǹkan kan, àtodò àti inú ṣọ́ọ̀ṣì àti iwájú ta, kò ṣe nǹkan kan. Nǹkan tó ṣe pàtàkì ó ní kí àwọn èèyàn ó ti mọ̀, nítorí pé nǹkan tí ó ń ṣe, ìdí ẹ̀ tí wọ́n fi ń ṣe baptism nìyẹn, láti ṣe ìkéde fún àwọn ènìyàn láti mọ̀ wípé mo ti di onígbàgbọ́ báyìí o. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé ẹ rí i pé àwọn ìjọ kan tí wọ́n bá ń ṣe baptism, wọ́n máa ń ní àwọn tó jẹ́ wípé wọ́n á dàbí ẹlẹ́rìí, bí witness, wọ́n á dàbí ẹlẹ́rìí láti lè jẹ́rìí wípé lóòótọ́ ni ẹni ìṣe baptism. Nítorí náà fún àwọn ènìyàn nìyẹn wà fún. Nǹkan tó wà fún Ọlọ́run fún ìgbàlà ó ní ìgbàgbọ́, torí ọkàn ni Ọlọ́run máa ń wò. Ẹ já tẹ̀síwájú. A sọ wípé àwọn nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ ní ìbẹ̀rẹ̀ ìgbàgbọ́, kò sọ wípé dandan ó gbọ́dọ̀ tẹ̀síwájú. Ṣùgbọ́n ìjọ Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ ọdún, àwọn ṣèpinnu láti tẹ̀síwájú nínú baptism. Kò sí nǹkan tó burú ńbẹ̀, kò sí nǹkan tó Ọlọ́run bínú sí. Àwọn ìṣesí wà tó ní í ṣe pẹ̀lú àṣà nígbà míì, àṣà àwọn Júù, tó yẹ pé láti inú àṣà àwọn Júù làwọn ìṣe yẹn ti bẹ̀rẹ̀, tó yẹ pé wọ́n sì wọ inú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, tó sì jẹ́ pé kò sí nǹkan tó burú ńbẹ̀. Àwọn ìṣesí náà wà tó ní í ṣe pẹ̀lú wípé tá bá fẹ́ wàásù ìhìnrere, a nílò àlàáfíà pẹ̀lú àwọn ènìyàn. Nítorí náà a gbọ́dọ̀ ṣe irú àwọn ìṣesí bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ara ẹ̀ náà ni irú nǹkan bẹ́ẹ̀ jẹ́, torí pé nígbà yẹn nǹkan tí wọ́n rí gẹ́gẹ́ bí àmì wípé èèyàn ti ronú pìwàdà òun ni pé èèyàn ṣe ìrìbọmi, irú èyí tí Jòhánù ń ṣe. Ẹ jẹ́ kí wọ́n sọ fún wa báyìí kí n tó parí ọ̀rọ̀ ìrìbọmi. Àwọn nǹkan kan wà tí mo tún fẹ́ mẹ́nubà kí n tó parí ọ̀rọ̀ ìrìbọmi, tó sì jẹ́ pé ó ṣe pàtàkì. A sọ wípé ohunkóhun tí kò bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lẹ́yìn àjíǹde Kristi kò fi bẹ́ẹ̀ ní í ṣe pẹ̀lú májẹ̀mú tuntun. Nǹkan tí mo gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ Bíbélì, nǹkan tí mo fẹ́ ká mọ̀ nìyẹn wípé sẹ́wọ̀n kan máa ń sọ fún wa pé ìgbà wo ni májẹ̀mú tuntun bẹ̀rẹ̀? Nígbà tí Jésù Kristi tó kú tó sì jíǹde kúrò nínú òkú, ìgbà yẹn ni májẹ̀mú tuntun, ìgbà yẹn ló bẹ̀rẹ̀.
Nítorí pé kò lè sí májẹ̀mú tí ò bá sí ìtàjẹ̀ sílẹ̀. Ìtàjẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ni wọ́n fi ń ṣe májẹ̀mú. Ìtàjẹ̀ Jésù Kristi sílẹ̀, òun ni ó bẹ̀rẹ̀ májẹ̀mú tuntun. Torí náà ni Jésù ṣe sọ nínú ìwé Mátí orí 26, ó sọ wípé èyí ni ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú tuntun. Ó sọ pé ẹ̀jẹ̀ òun ni ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun. Nítorí náà, ikú ẹ̀ àtàjíǹde rẹ̀, òun ló bẹ̀rẹ̀ májẹ̀mú tuntun. A wá sọ wípé ohunkóhun tó bá yẹ kó ti bẹ̀rẹ̀ kí májẹ̀mú tuntun ó bẹ̀rẹ̀, kó tó bẹ̀rẹ̀, kò fi bẹ́ẹ̀ ní í ṣe pẹ̀lú májẹ̀mú tuntun lọ títí. Ṣùgbọ́n àwọn nǹkan míì wà tó jẹ́ wípé a lè tẹ̀síwájú láti máa ṣe, tó sì jẹ́ pé kò ń ṣe pé nǹkan tọ́lọ́run bínú sí, ṣùgbọ́n kò ń ṣe pé nǹkan tọ́lọ́run sọ wípé ó gbọ́dọ̀ ṣe dandan láti ṣe, kò ń ṣe bẹ́ẹ̀. Jésù fi ó sọ̀rọ̀ nípa baptism náà. Nǹkan kan wà tí Jésù sọ nípa baptism tí mo fẹ́ pàtíkèsí wá sí. Ẹ jẹ́ á lọ sí Matthew, torí pé irú baptism yìí, èèyàn kan náà ti béèrè ìbéèrè yẹn wípé mo sọ nípa baptism mẹ́ta: baptism nípa omi èyí tí Jòhánù ń ṣe, baptism nípa ẹ̀mí àti baptism sínú Kristi. Mo sọ nípa baptism yẹn. Ẹni yẹn wá sọ wọn kan, ó béèrè béèrè kan, ó ní pé baptism ìjìyà ńkọ́? Ẹ jẹ́ ká wo nǹkan tí Bíbélì sọ nípa yẹn. Baptism ìjìyà, Matthew orí 20, ẹsẹ̀ 22 yẹn ní ẹsẹ̀ 22. Ó ní ṣùgbọ́n Jésù dáhùn, ó sì wí fún wọn pé ẹ̀yin kò mọ ohun tí ẹ̀yin ń béèrè. Ẹ̀yin lè mú nínú ago tí èmi ó mu, àti kí a fi baptism tí a fi baptism mi baptism yín? Wọ́n sì rí i pé àwa lè ṣe. A ó rí i pé Jésù ó ń sọ níbẹ̀ yẹn fún àwọn ọmọ méjì, àwọn ọmọ Zebede tí wọ́n wá sọ́dọ̀ ẹ̀. Wọ́n sọ fún wọ́n béèrè lọ́wọ́, ìyẹn ni pé ìyẹn ni Jòhánù àti Jákọ́bù. Wọ́n béèrè pé àwọn fẹ́ jókòó ní apá ọ̀tún àti apá àlàáfíà rẹ̀ tí ó bá dé inú ìjọba rẹ̀ o. Ni ó wá ń sọ pé ẹ mọ nǹkan tẹ́ ń béèrè o. Ǹjẹ́ ẹ lè gbà kí wọ́n fi baptism tá ó fi baptism mi ká fi baptism yín? Níbẹ̀ yẹn Jésù Kristi ń sọ nípa ìjìyà rẹ̀. Ó ń sọ nípa ìjìyà rẹ̀. Kò ń ṣe pé ó ń ṣe ìkọ́ni wípé irú baptism kan wà tí wọ́n ń pè ní baptism ìjìyà, ṣùgbọ́n ó lo baptism gẹ́gẹ́ bí ọ̀rọ̀ láti ṣàlàyé ọ̀rọ̀ nípa ìjìyà rẹ̀, láti rọ́pò ìjìyà rẹ̀. Nítorí náà ó kàn lò láti rọ́pò nǹkan tó fẹ́ sọ níbẹ̀ yẹn ni. Ìjìyà náà ló ń sọ, ìjìyà rẹ̀, nǹkan tí ó kojú lẹ́yìn ìgbà yẹn, nítorí pé ó ti fẹ́ tó àkókò tó jẹ́ wípé yóò kú, yóò sì jíǹde fún ẹ̀ṣẹ̀ wa. Nǹkan tó fi yẹn sọ nìyẹn. Kò ń ṣe pé bóyá irú baptism kan wà tó jẹ́ pé à ń pè ní baptism. Ṣùgbọ́n ó ti ṣe pàtàkì kí n sọ nípa ìdí ẹ̀ tó fi lo ọ̀rọ̀ yẹn. Ìdí ẹ̀ tó fi lo ọ̀rọ̀ yẹn ni pé ṣé nǹkan mo sọ pé baptism ó túmọ̀ sí pé kárí èèyàn bọnú nǹkan, ìyẹn ni pé kéèyàn kópa nínú nǹkan. Nínú baptism, ẹ rí i pé àwọn tó bá ń ṣe ẹ̀kọ́ Bíbélì, bóyá àwọn tí wọ́n ń ṣe theology, wọ́n á sọ wípé baptism ó túmọ̀ sí pé to take part in, ike ìyẹn ni pé láti kópa nínú nǹkan. Nítorí náà nǹkan ìdí ẹ̀ tó Jésù Kristi fi lorú ọ̀rọ̀ yẹn nìyẹn wípé ǹjẹ́ ẹ̀yin lè kópa nínú irú ìjìyà tí èmi ó jẹ? Ṣé ẹ lè kópa nínú nǹkan tí màá kojú? Ìdí ẹ̀ nìyẹn tó fi lo ọ̀rọ̀ yẹn. Nítorí náà ó ṣe pàtàkì ká ṣe àlàyé yẹn. Báyìí a fẹ́ sọ pé nígbà tí ìjọ Ọlọ́run bẹ̀rẹ̀, kí ni àwọn nǹkan tó jẹyọ ta tún lè ṣàkíyèsí nípa baptism ká tó parí ọ̀rọ̀ baptism? Èkínní òní wípé ní ọjọ́ Pentecost nìkan ni wọ́n fi baptism sínú ìwàásù wọn. A ó rí i pé tí wọ́n bá ń gbàyàn níyànjú láti di ẹni ìgbàlà, tó kí àwọn èèyàn bá béèrè lọ́wọ́ wọn pé kí ni kí àwa kí ó ṣe lẹ́yìn ìgbà tí wọ́n ti wàásù tán, a ó rí i pé lọ́jọ́ yẹn Pétérù ó mẹ́nu bà baptism, àbí? Ẹ já lọ sínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 38 yẹn ní ẹsẹ̀ 38, orí 2 ẹsẹ̀ 38. Ó ní pé Pétérù sì wí fún wọn pé ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. A ó rí i pé ó sọ ní pé kí wọ́n ronúpìwàdà kí a sì baptisi wọn, kí wọ́n ronúpìwàdà ká sì baptisi wọn. Nítorí náà ó sọ bẹ́ẹ̀ lọ́jọ́ Pentecost. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, gbogbo àwọn ibi tí wọ́n tún ti dá àwọn èèyàn lóhùn nípa nǹkan tó yẹ kí wọ́n ó ṣe kí wọ́n fi di ẹni ìgbàlà, wọn ò sọ nípa baptism mọ́. Àkíyèsí pàtàkì tí mo fẹ́ kí a ṣe nìyẹn. Àkíyèsí kan mìíràn ò ní pé àwọn kò baptisi ẹnikẹ́ni yàtọ̀ sí àwọn tó ti gbàgbọ́. Tá bá wo Ìṣe Àwọn Àpọ́stólì, àmọ́ a kọ àwọn ẹsẹ̀ yẹn sílẹ̀ fún wa láti lọ ṣe àyẹ̀wò rẹ̀, torí pé àkókò ò gbà mí láti ka gbogbo ẹsẹ̀ tó ní í ṣe pẹ̀lú kókó tí mò ń sọ yìí. A sọ pé kókó yẹn ni pé àwọn tó gbàgbọ́ nìkan ni wọ́n baptisi. Àwọn tó gbàgbọ́ nìkan ni wọ́n baptisi. A rí ìyẹn ní ìwé Ìṣe Àwọn Àpọ́stélì, Ìṣe Àwọn Àpọ́stélì, a rí ní orí 2 ẹsẹ̀ 41, a tún rí ní orí 8 ẹsẹ̀ 12, a rí ní ẹsẹ̀ 13 náà, a tún rí ní ẹsẹ̀ 36 sí 37. A lè kọ sílẹ̀ ká lọ yẹ àwọn ibẹ̀ yẹn wò láti lè fi dá wa lójú pé wọn kì í baptisi aláìgbàgbọ́. Ẹni tó bá ti gba Kristi ni wọ́n ń baptisi. Mo sì ṣàlàyé yẹn náà síwájú, nítorí náà mi ò tún ní tún sọ tí mo sọ pé àmọ́ fẹ́ fi yẹn hàn wá. Àti pé nǹkan mìíràn tó tún yẹ ká sọ nípa baptisimu ò ní pé ìgbà mìíràn wà tí wọ́n fi baptisimu ẹ̀mí sọ̀rọ̀ nípa kíkún fún ẹ̀mí. Ní báyìí nísìnyí, a ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa baptisimu omi, baptisimu ẹ̀mí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo wá tún fẹ́ pe àkíyèsí wa sí nǹkan kan nípa baptisimu nípa ti ẹ̀mí nígbà tí ìjọ Ọlọ́run bẹ̀rẹ̀. A fi baptisimu ẹ̀mí sọ̀rọ̀ nípa kíkún fún ẹ̀mí. Ìgbà mìíràn wà tó jẹ́ pé tá a bá sọ nípa baptisimu nípa ti ẹ̀mí, à ń sọ nípa wípé èèyàn kan kún fún ẹ̀mí Ọlọ́run ni. Nígbà mìíràn wà bẹ́ẹ̀ nínú Bíbélì tó jẹ́ pé à ń sọ pé ẹni báyìí ó kún fún ẹ̀mí Ọlọ́run. Ẹ já wo Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì orí 1, Ìṣe àwọn Àpọ́stélì orí 1, ẹ já wo ẹsẹ̀ 5, ẹsẹ̀ 5. Ó ní pé nítorí nítòótọ́ ni Jòhánù fi omi baptisi, ṣùgbọ́n a ó fi ẹ̀mí mímọ́ baptisi yín kì í ṣe ọjọ́ púpọ̀ láti òní lọ. Kí ni Jésù ló ń sọ fún wọn bẹ́ẹ̀ yẹn o? Ó ní pé a ó fi ẹ̀mí mímọ́ baptisi yín, ó ń sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Kí ló ń tọ́ka sí? Ó ń tọ́ka sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 2 nígbà tí wọ́n kún fún ẹ̀mí mímọ́. Nítorí náà ó ń sọ wípé a pè ní baptisimu nípa ẹ̀mí nítorí pé à ń tọ́ka sí pé kíkún fún ẹ̀mí mímọ́. So nítorí náà ìgbà míì wà tó jẹ́ pé a máa ń lo ọ̀rọ̀ yẹn tó bá pé baptisimu ẹ̀mí, a máa ń fi ń tọ́ka sí pé èèyàn kan kún fún ẹ̀mí mímọ́. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù nípa ẹ̀ nítorí pé nígbà tá a bá dé orí 2, a ó sì sọ nípa ẹ̀, orí 8 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi àwọn nǹkan la sì fẹ́ sọ nípa yẹn, ṣùgbọ́n a ó fi tì di ìgbà yẹn láti sọ̀rọ̀ gbogbo àwọn nǹkan yẹn. A sọ pé ìgbà mìíràn wà tó jẹ́ pé tá a bá sọ nípa baptisimu nípa ẹ̀mí, ìgbà mìíràn wà tó jẹ́ pé ọ̀rọ̀ ìgbàlà là ń sọ, tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ìgbàlà, tó jẹ́ pé kò ní í ṣe pẹ̀lú omi, kò ní í ṣe pẹ̀lú kíkún fún ẹ̀mí, ṣùgbọ́n tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ìgbàlà. Ìyẹn tá a bá wo Ìṣe àwọn Àpọ́sítélì orí 19, nígbà tí Paul lọ sí Éfésù láti lọ wàásù fún wọn, láti lọ wàásù fún wọn, àwọn tó bá ń bẹ̀ wọn tí ì dò nígbàgbọ́, ṣùgbọ́n nígbà tó wàásù fún wọn, a sọ wípé a baptisi wọn, ṣùgbọ́n àwọn tó ń sọ yẹn, àwọn tó yẹ pé a ti baptisi nípa omi tẹ́lẹ̀ ni. Nítorí náà ìgbà míì wà tó yẹ pé tá a bá sọ pé a baptisi èèyàn, ó lè máa, tá a bá wò dáadáa, tá a bá ṣe àwòfín nífínní ẹ̀ dáadáa, ìgbà míì wà tó yẹ pé kò ń ṣe omi ló ń sọ, tí ò ń ṣe ẹ̀mí ló ń sọ, tó yẹ pé ó ń sọ nípa pé ó ń fi ń ṣàpèjúwe pé àwọn ẹni yẹn kàn di ẹni ìgbàlà, wọ́n di onígbàgbọ́ nínú Kristi. Àyẹn ní ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 19 yẹn ní orí 19 láti ẹsẹ̀ 4 sí 5, a lè kọ sílẹ̀. Nítorí náà mo fẹ́ ká mọ̀ yìí pé tá bá ń sọ̀rọ̀ nípa baptisimu, ibi ni mo fẹ́ parí ọ̀rọ̀ baptisimu sí. Tá bá ń sọ̀rọ̀ nípa baptisimu, a ti sọ nípa oríṣiríṣi àwọn baptisimu tó wà tá a lè rí nínú Bíbélì. Baptisimu kan ó tiẹ̀ wà gan tó yẹ pé mi ò sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé Paul sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ tí yóò jẹ́ kí n sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé Paul ò ṣàlàyé ẹ̀, ó kàn mẹ́nu bà ni. Ìdí ẹ̀ tí ò fi ṣàlàyé ẹ̀, inú ìwé Kọ́ríńtì ló wà. Ẹ tá bá wo, ẹjá wò ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní orí 15, orí 15 ẹsẹ̀ 29. Torí àwa tá a bá ń ṣe ìkọ́ni, ìgbà míì wà tó yẹ pé tá a bá ń sọ̀rọ̀ nípa baptism, wọ́n lè béèrè irú àwọn ìbéèrè yìí lọ́wọ́ wa. Ó sì yẹ ká mọ irú ìdáhùn tá a lè fi fún irú àwọn ìbéèrè bẹ́ẹ̀. Ẹ já wò ẹsẹ̀ 29, ó ní pé ǹjẹ́ kí lè àwọn tí à ń baptisi nítorí òkú yóò á ṣe bí ó bá ṣe pé àwọn òkú kò jíǹde? Nítorí kí lè a baptisi wọn nítorí òkú? A ó rí i pé ó sọ nípa pé àwọn kan wà tó yẹ pé à ń baptisi wọn nítorí òkú, nítorí pé ẹnìkan kú. Ara àṣà tó wà nínú ìṣe wọn nígbà yẹn ni, ṣùgbọ́n tó jẹ́ wípé ìjọ Ọlọ́run kò sí lára ìṣesí ìjọ Ọlọ́run láti gbà yẹn. Àti wípé tó jẹ́ pé nínú lẹ́tà tí Paul kọ sí àwọn ará Kọ́ríńtì yìí, ó ní láti jẹ́ pé nǹkan táwọn ará Kọ́ríńtì mọ̀ nípa ẹ̀ ni. Torí pé tó wáyé pé nǹkan táwọn ará Kọ́ríńtì ò mọ̀ nípa ẹ̀, tí ò jẹ́ àjọmọ̀ wọn, ìbá ṣàlàyé ẹ̀ nǹkan tó túmọ̀ sí. Ṣùgbọ́n ní ìsìn àwa tó jẹ́ pé lẹ́yìn ẹgbẹ̀rún bíi ọdún 2 láìsẹ̀ ń kà á, tó sì jẹ́ pé wọn ò ṣàlàyé ẹ̀, a ní mọ̀ nǹkan tí wọ́n jọ ń bára wọn sọ nígbà tó ń sọ nípa baptisimu Sínú òkú. Nítorí náà, irú àwọn nǹkan báyìí ó máa ń jẹyọ ńgbà míì tá a lè rí nínú Bíbélì, tó jẹ́ wípé nítorí pé ó jẹ́ bíi lẹ́tà tí wọ́n kọ sí ara wọn ni, àwọn tí wọ́n jọ kọ síra mọ nǹkan tí wọ́n ń sọ, ṣùgbọ́n tó jẹ́ pé torí pé kò sínú àṣà wa, kò sínú ìṣesí wa láti ìgbà yẹn, àwa ò ní mọ nǹkan tí wọ́n ń sọ. Àti wípé mo tún fẹ́ sọ fún wa wípé nípa ìwé Kọ́ríńtì fún àpẹẹrẹ, kò ń ṣe ìwé méjì péré ni Pọ́ọ̀lù kọ sí wọn. Ìwé mẹ́ta ni Pọ́ọ̀lù kọ sí wọn, ṣùgbọ́n méjì ló wà nínú Bíbélì. Báwo la ṣe mọ̀? Kò ń ṣe pé bóyá mò ń lọ sínú ìtàn rárá. Tá bá wo ìwé Kọ́ríńtì kìíní, ó sọ nípa àwọn nǹkan tó ń ti kọ sínú lẹ́tà tó ń ti fi ránṣẹ́ sí wọn tẹ́lẹ̀. Inú ìwé táwa sì ti ń kà, Kọ́ríńtì kìíní la pè. Ìyẹn ni pé lẹ́tà kan wà tó ti kọ sí wọn tẹ́lẹ̀ tó jẹ́ pé ìyẹn ò sí nínú Bíbélì. A nílò láti máa wá káàkiri, a nílò rẹ̀. Ohunkóhun tí a bá ti rí nínú Bíbélì, ẹni tá a nílò náà ò jù yẹn lọ. Ṣùgbọ́n bí inú nǹkan tá a rí nínú Bíbélì náà ló pàkíyèsí wa sí yẹn wípé a jẹ́ wípé nǹkan kan wà tó jẹ́ pé wọ́n ti jọ sọ tẹ́lẹ̀. Nítorí náà, àwọn nǹkan míì wà tó jẹ́ pé ó lè máa tọ́ka sí àwọn nǹkan tó ti bá wọn sọ nígbà tó wà ń bẹ pẹ̀lú wọn nípa ti ara, tàbí nínú àwọn lẹ́tà tàbí èpìsítélì tó ti kọ sí wọn ṣáájú, tó sì jẹ́ wípé àwa ò láǹfààní láti rí. Nítorí náà, tá a bá rí irú gbólóhùn tó ní í ṣe pẹ̀lú nǹkan yẹn, ó lè dàbí nǹkan tí ó fẹ́ dàrú. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ bí a ó ṣe dáhùn irú àwọn ìbéèrè bẹ́ẹ̀. Nígbà tó bá ti nú ẹ̀kọ́ tó ń bọ̀ lágbára Ọlọ́run, a ó lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 1 ẹsẹ̀ 6, nítorí pé a ti parí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú baptísímù.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.